Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Priority wọn, priority wọn. I've seen some children that their parents, our parents wọn struggle lórí wọn. Our parents wọn gan, at the end of the day, wọ́n gbà fọlọ́run lórí ọ̀rọ̀ wọn. Kò ṣe kàn tó fẹ́ kọ́ mọ, kò ṣe fẹ́ kọ́ mọ wọn rí lórí. But at the end of the day, ìlú táwa yóò fún wa ní too much power to do a lot of things with their children, so wọ́n gbà fọlọ́run. Ẹ̀yin sọ pé Bukky ò rọmọ tọ́, ọmọ tíjọba gbà lọ́wọ́ ẹ̀, tíjọba ń raise, ọmọ tíjọba ló gbà lọ́wọ́ ẹ̀, just like wọ́n ṣe gbọ́ ọmọ lọ́wọ́ tèmi, ó wà ní custody ìjọba. Kí ni Bukky fẹ́ ṣe? Kó lọ pa, kó lọ, kó máa bá wọn jà, kó jù sẹ́wọ̀n? Then what happen then? Wọ́n bá jù yẹ sẹ́wọ̀n, then what happen? It's not easy. Àwọn tó lọ́n bá fún ṣe ó ṣe wọn náà mọ̀ ṣe o, ọpẹ́ ni o. And like somebody said, most especially the single one, the single class captain ló sọ, most especially the single one, the single parent, tó bá tún jọ ọmọ kan, tó jọ ọmọ méjì, tó bá ju méjì mẹ́ta lọ, tí bàbá àwọn ọmọ ìbá tó wà sínú life ọmọ yẹn, tí bàbá àwọn ọmọ ìbá tó bá wà responsible ọmọ, tọmọ yẹn padà sóríire ọmọ, ọgbọ́n ńlá ni. Ẹ wò wọ́n làwọn kún tànà kí ọmọ wọn ti dàdàkúdà because their parents, their father is not in their life. And now for you as a mother, ṣebí màtí Tóyìn rèé, màtí Tóyìn ò fẹ́ra wa mọ́nà more than how many years? Out of 2010, more than 14 years now, 15 years now. Màtí Tóyìn ti divorce. More than 15 years, àfẹ́ra mọ́. Ṣùgbọ́n òun ló comment mi báyìí. Does that stop the relationship with Màtí Tóyìn? Kò stop. She's my ex-wife, but it never stop a relationship. Lẹ́yìn ìgbà tí màtí Tóyìn ò fẹ́ra wa mọ́, tá a fẹ́ra wa mọ́, mo ti kówó sílẹ̀, mo ti ra mọ́tò fún Tóyìn. A fẹ́ra wa mọ́, àdóra wa mọ́ for many years. Tóyìn wà mí báyìí náà, tó bá sọ kó sọ, tó bá parọ́ fún many other things, because you break up with your wife or your girlfriend, blah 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 blah, or your baby mama. If you care about your children, find a way to make sure that their mother is okay. Because àǹfààní náà tó bá rọrùn fún ìyá wọn, àwọn ọmọ ẹ̀ máa jẹ́nu ẹ̀, àwọn ọmọ yẹn máa jẹ́ ń bẹ̀. But in a situation whereby bàbá ò wà responsible, kò ó ti kọ̀yà wọn, ó ti kọ̀yà tọmọtọmọ, ayé wọn pọ̀ lórí social media tá à ń rí ayé wọn. Most of the time, ayé ọmọ ẹ̀ máa ń bàjẹ́ ni. Àfobìnrin tó bá mú ṣòkòtò, tó bá mú ọjà ẹ̀, tó mú, tó dé ọjà ẹ̀, á ẹrù yìí nítorí orí òun nìkan ló wà, kó wá mọ́ ọmọ yẹn, kó gbé wọn sórí àyà lè rí àpẹẹrẹ oríire lọ́wọ́ ọmọ yẹn. Lè máa ní wọn tó máa parí, tó máa lọ sí, kó máa parí high school, lè máa ní wọn tó máa lọ sí high institution, and they will be crying. Mọ́mọ́ wọn tó pọ̀ mí Maryland ní aládùúgbò mi. They did it by themselves. Obìnrin kò ń ṣọmọ kan, kò ń ṣọmọ méjì, kò ń ṣọmọ mẹ́ta, tí wọ́n raise ọmọ to their highest education. Lẹ́nu kan máa ṣe bò, kó máa bọ̀gá wa lórí Facebook pé kí ni kí náà ṣe, kí ló achievement wọn? Ṣé ilé tó kọ́ l'achievement àbí mọ́tò? Ọmọ fọ́ gbogbo orí burúkú yẹn. Kí ẹ̀kan máa sọ pé mi ò ní ilé Amẹ́ríkà pẹ̀lẹ́ o.
Owó tó nílé l'Amẹ́ríkà, jọ torí Ọlọ́run, ṣé achievement ẹ nìyẹn? Dàsẹ́ kọ́ ọmọ ẹ̀ bọ́ síta, jọ kọ́ ọmọ ẹ̀ bọ́ síta. Owó tó nílé l'Amẹ́ríkà, tó ní pé ọkọ̀ kọ́lé sí Amẹ́ríkà, jọ kọ́ ọmọ ẹ̀ síta. Ṣó ti ṣe? Torí ilé tó kọ́, ilé tó sọ pé ní l'Amẹ́ríkà yẹn, tọ́lọ́ bá bọ́ ẹ, tọ́lọ́ bá bẹ́ wò wọ́n ọmọ ẹ tó bá yàn, tó máa yanjú, wọ́n máa fi ẹlẹ̀ sínú ilé yẹn. Gbogbo nílé ìdágbélé yẹn mọ́. Ìwọ gan, ilé yẹn máa sú ẹni, ó máa lọ wálé onílẹ̀ ni tó ní ju bí two bedroom àbí three bedroom lọ. Tó bá ní pé onílé five bedroom kan, ní tó ọmọ ẹ bá ti wọ college, tó bá ti wọ college, ilé yẹn gan kò ilé yẹn kò wúlò mọ́. Ilé yẹn ò wúlò mọ́ because room wọn yẹn kó máa wà ń bẹ̀ ni. Wọ́n ti wà ní college, wọ́n ti wáyé, wọ́n ti ṣayé tí wọ́n lọ nìyẹn. Tó bá fi parí college, èyí tó bá yẹ pé bí ó rìn dídí àbí kókó wò pé kó ṣe wà lábẹ́ ilé ìyá bàbá, ilé ìyá òun ló ṣì máa gbélé ìyá ẹ̀ tó máa fi bring her up. Before you know, ọmọ mi kan ti lọ, ó ti lọ, wọ́n ti ń ra lé fúnra wọn in college. In college, ọmọ tó bá smart, ọmọ tó bá smart ní college, wọ́n ti ń ra lé, wọ́n máa fi rent, wọ́n ti make owó tiwọn, wọ́n lè fèsì future. Ìyá tó bá ní girlfriend àbí girlfriend ẹ̀ ó wà ní California, jọ torí Ọlọ́run, ṣọmọ life tó wà tí girlfriend fẹ́ lọ gbé ni? Ṣọmọ bẹ́ẹ̀ fẹ́ kó lọ sí California? Ilé yàrá tí wọ́n, room tí wọ́n fi sílẹ̀ nínú five bedroom town house àbí five bedroom single family house tó ní ẹ̀, jọ àwọn ló fẹ́ máa gbé bẹ̀? Jọ àwọn ló fẹ́ o máa fi rent kan ni, wàá gba roommate tí wọ́n máa bẹ́ẹ̀ máa gbé. Òṣì lẹ́ ń ṣe ẹ̀ẹ́dẹ́ èbútẹ̀ fi búyàn kò nílé Amẹ́ríkà pẹ̀lẹ́. Ṣé kò ń sùn, kò ń jí ni? Yes or no? That's what people do. Those are the things I have been saying. The moment your children start going to university or close to graduate from university, people will downsize their house. I know some of my uncles and their wife and my aunties. Abọ́kọ́lá, ah, oh, a máa ta lé wa ni. A máa lọ gba, a máa lọ wá condominium kan rà, two bedroom kan àbí three bedroom. Because five bedroom tẹ ní, tẹ tún ní basement pẹ̀lú ẹ̀, àwọn olófẹ́ máa gbé bẹ́ẹ̀. Mẹ́sì ológì ni. In New York today na tenant dey run. Thank you, ṣó ti gbọ́? That's it. Alájà, má bínú mi mọ́ mi náà, obìnrin lẹ obìnrin kò tẹ mi máa mẹ́ni ilé mi máa mẹ́ni room tẹ nílé yín títí yín tẹ kọ́ mo gbọ́ àti DC lẹ ti kó wá sí Maryland. Wọ́n dàbẹ́ nǹkan ẹ ti plan retirement yín pẹ̀lú ọkọ yín, lẹ ṣe lọ ra létí, tẹ ra létí ní Maryland yẹn. Obìnrin náà wọ́n tún kó jọ, gbogbo wọn máa gba ilé ọkọ lọ, gbogbo wọn máa gba ilé ọkọ lọ. Four bedroom, four bedroom ṣẹ̀ṣẹ̀ wà òkè pẹ̀lẹ́ yìí. Bóyá ẹ máa ní room títí yín, aláàjì máa ní room títí ẹ̀, bóyá room kan fàlejò, room kan táwọn grandkid yín tó bá fẹ́ ṣeré àbáwọn grandkid yín wọ́n fẹ́ wá sùn. So you don't need more than four bedroom. You do not need more than four bedroom. One for you, one for your husband, maybe one for visitor and one for the grandchildren. That's it. Just because o fẹ́ ṣe competition, o fẹ́ show up lórí Facebook pé olòṣì olówó kan, oníwo nílé ìwèrè kan, ó lọ gbélé five bedroom mẹ́ta nísàlẹ̀ ní basement. For what? At what age? At what age?
Ó tó bá tẹ̀lé lórí ni, are you encouraging your children to be independent, to be self-independent? Are you encouraging? You know, Nigeria, our so delusion, there's this mentality. Don't get me wrong. Èmi náà mo máa fẹ́ find ara mi in that shoe. Máa sọ kíní kan fún yín báyìí. But I will tell you guys one thing tí mo máa ń rí pé mo fẹ́ ṣe, mo máa ń control ara, mo máa ń pull ara mi back. Ṣé láwọn ọmọ wa tó ti pé 18 years old, every children nílùú yìí tó bá ti lè pé 18, ó ti di adult. You're on your own. You can start living on your own. You can start doing things on your own. You do not need your parents' permission anymore. And sometimes ẹ̀wọ̀n ọmọ mi, wọ́n ti ga tó mi, wọ́n ti fà wọ́n díẹ̀ by 1 inches bẹ́ẹ̀ mo fi ga jù wọ́n lọ àbí náà fi ga jù mí lọ. Ṣé ti gbọ́? You see, ọmọ wọn ti wà ní Texas. Ẹ wá ní ẹ fi yàrá kan lẹ̀ pé yàrá ọmọ yín obìnrin, ìyàrá ọmọ yín ọkùnrin. Ó ti wà nílé ọkọ ẹ̀ ní Texas. Yàrá yẹn, kí ló máa gbé ní yàrá yẹn? Ẹ máa wá sọ yàrá yẹn, máa sọ di storage, jàǹkárìwọ̀, àwọn ẹrù tó yẹ kí dànù lẹ́tọ́ máa lọ máa pile jọ. Before you know, ayún eku ló máa báyìí máa occupy inú yàrá yẹn. Now, àwọn mistake kan tá a máa ń ṣe, tèmi náà máa fẹ́ ń ṣe ń gbà míì, ọ̀ máa ti ṣe, ó wà empty, máa fẹ́ máa ti máa ṣe, máa tún kọ́ṣọ́ ara mi padà. Òun ni pé mo máa fẹ́ máa bá àwọn ọmọ mi sọ̀rọ̀, máa fẹ́ máa control àwọn ọmọ mi, máa fẹ́ máa fún ọmọ mi permission, or máa fi pé wọ́n need the permission mi kó tó ṣe kan tó fẹ́ ṣe. And they are over 20 already. They are over 20. Àwọn ọmọ tó ti wọ 18, tí wọ́n ti wọ 20, you want to be talking to them there as if they are still 8 years old, 5 years old, 12 years old, 15 years old. That Nigerian mentality for us o. That's Nigerian mentality. Sometimes, you know, ma bá ọmọ mi sọ̀rọ̀, ma sọ pé, "No, no, you can't do it." Àwọn ọmọ mi, because they are good children. Àwọn náà ń wá daddy pé, "Daddy, that, no, my daddy want me to do that. My daddy don't want me to do that." In a real civilized world, how I no, they don't need your permission. Unknown spokesperson á dá fún ẹ. Thank you for that comment. COVID náà ló kọ́ èmi. Ìgbà tí mo wọ tie lọ sọ́fíìsì, I was paying about $2,000 every month. Almost, not 2,000, but almost 2,000. Mo sọ fún ọ́fíìsì mi, almost 2,000, about 1600, 1700. Tó bá tún wá calculate, tó bá calculate owó náà, owó omi, which is ó dàbí ẹ̀ẹ̀kan lọ́dún mo máa ń sọ àbẹ́ ẹ̀kan lẹ́fà. Mo ń sanwó ọ́fíìsì. Yes, of course, I have about four people that work in my office that doing my computer paperwork anyway, including my wife.